Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ máa bá ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ó pèsè. Orí yín ti gbálẹ̀ sà. Ọlọ́run á pèsè iṣẹ́ fún yín nínú yàrá. Ọlọ́run á pèsè iṣẹ́ fún yín nínú pálọ̀ níbi tẹ́ ẹ jókòó sí. It's good to pray. Ó dáa kẹ́ ẹ jí lóru kẹ́ ẹ ṣàdúrà. Ó dáa kẹ́ ẹ jí lóru, kẹ́ ẹ kírun tán láàárọ̀, kẹ́ ẹ ka Quran. Bẹ́ẹ̀ bá ti ka Quran tán, ẹ pàdé, ẹ wáṣẹ́ lọ. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gan, ẹ mọ̀jẹ̀ ń sísọ sallallahu alaihi wasallam gan níṣẹ́. Ẹ wá jókòó ti tẹ̀sí bí ẹ mọ̀ fà látago 5 àárọ̀, ẹ ní fàtọ́ títí di aago 12 ọ̀sán. Àwọn ẹgbẹ́ yín, wọ́n ti ké èrò Kétu Ọjọ́ta Mile 12. Wọ́n ti ké èrò Kétu Ọjọ́ta Mile 12. Wọ́n ti lọ níbi ẹ̀ẹ̀mejì, wọ́n ti já lòdù, wọ́n ti fi owó tán kọ́kọ́ pa bíi 5,000, wọ́n ti fi ránṣẹ́ sí àlájà nínú ilé wípé kó wá nǹkan sè. Tẹ̀síbí yẹn á gùn tó báyìí. Ẹ bẹ̀rẹ̀ látago 5 dájí, ẹ̀ ní fàtó dago 2. À ń bẹ lọ́ọ̀ náà ní iṣẹ́ ni ò sí. Kọ́lọ́n sáà ṣe, kọ́lọ́n pèsè iṣẹ́ sójú kan tá ìjókòó sí àfa lọ́lọ́run tí wàá gbéṣẹ́ lé yín lọ́wọ́. Àwọn ẹgbẹ́ yín tó ṣe ìgbìyànjú lọ náà ń finú ṣàdúrà. Ó ní àwọn àsìkáàrù kan tí àwọn dráìvà tó ń dráìvù náà gbà. Ọlọ́run gbàdúrà àwọn náà. Ẹ wá ṣẹ́ṣe. Fọlọ́run ṣọ́ Taibat, Fọlọ́run ṣọ́, don't mind them, let them attack me, let them attack me. Bí mo ṣe filter àwọn obìnrin tí ò wúlò kúrò lórí péjì mi náà ni mo ṣe máa filter àwọn náà kúrò lórí péjì mi. I don't want idiots here except you are ready to change. Ó yẹ kó o ti mọ̀ mí, àǹtí bàbá, ó yẹ ká ẹ ti mọ̀ mí mà. Mọ́mí Fọlọ́run ṣọ́ Taibat, ẹ má bínú pé mo pè yín lórúkọ mà. Ó yẹ ká ẹ ti mọ̀ mí. Kọ́ máa attack mi yẹn gan ni mo like, ó máa ń jíńjà mi. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ àfà, ẹ kúrò nídìí òṣì. Bẹ́ẹ̀ náà lẹ wà nínú Kìrìsìtẹ́nì o. Ẹ níṣẹ́. Àárọ̀ Monday ẹ ti lọ jókòó sórí òkè. Gbogbo orí òkè lẹ́mọ̀, orí òkè Túndé gbédèmí, orí òkè kí lorúkọ mi, orí òkè jẹ́ ìjókòó jẹ́, orí òkè jẹ́, orí òkè jẹ́ kí n rówó. Ṣé orí òkè náà ti máa wá múṣẹ́ bá yín? Ṣé orí òkè ní customer tó ń dúró dè yín ní ṣọ́ọ̀bù tó fẹ́ tún nǹkan ṣe ti máa wá bá yín? Bíbẹ̀ nínú ìgbàgbọ́ láìsí iṣẹ́, ó ní òkú ni. Ó ní a man who cannot provide for his household is worse than an infidel. And I said something, and I will still repeat it. To any woman that is feeding you, tó ń pariwo kò síṣẹ́ náà ni, kò síṣẹ́ náà ni. O ti ṣiṣẹ́ láti báyìí bíi 5 years ago, 3 years ago, ó wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Wọ́n pọmọ aláàrú ò jáde. Ìyàwó ẹ wá complain pé gbàdẹ́bí lágbájá wàhálà yìí ti fẹ́ pọ̀ jù fún mi, ẹ bọ́ síta, ẹ lọ wá nǹkan ṣe. Ó wá ń pè láláì moore, ó ń pè láláì moore. So owó ọbẹ̀ tó fi sílẹ̀ láti bí ọdún 3 sẹ́yìn náà ni kó sì máa jẹ. Ṣé owó ọbẹ̀ tó fi sílẹ̀ láti bí 5 years ago yẹn náà ni kó sì máa kó máa tẹ̀ bàtì? Ẹ nígbà tó wà lọ́wọ́ mi mo ṣe fún o, torí pé mi ní sìn. Bọ́ síta, lọ wá iṣẹ́ kékeré ṣe. Nínú kékeré yẹn mú wá, jẹ́ kó fi kún. Máyé lòdì má ṣọ kò sẹ́. Mo sọ̀rọ̀ kan bí lọ́jọ́ sí, gbogbo yín lẹ̀ ń bú mi. Mo ní kò sẹ́ni tó rán ẹ láṣọ òṣì fọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ìyàwó yín á jáde lọ, á lọ sóko àbárò, ẹ̀ máa fọ aṣọ, ẹ̀ máa fọ abọ́dé, orí yín ti gbálẹ̀. Ọkọ rádaràda ló ń ṣerú ọkọ rádaràda. Tíyàwó ẹ bá gba east, ìwọ náà gba west, kẹ́ pàdé lé. Á ti rẹ̀ èmi ni mo bá ìyàwó ẹ wá, ó lọ ṣiṣẹ́, ìwọ káṣọ wọlé. Wọ́n sọ fún ẹ wípé daddy lágbájá, ẹ bá wa káṣọ ìta wọlé tójò bá rọ̀. Wọ́n pè ẹ́, ìyàwó ẹ pè ẹ́ lórí fóònù, daddy lágbájá, ẹ máa ṣa ẹ̀wà, ẹ máa ṣèdè mí. Ìyàwó ẹ ló ra ẹ̀wà ń o. Wọ́n ti gbà ìyẹn ló pè ìyẹn ní Yorùbá, ìyẹn ní Yorùbá ń pè ní Wọ́n ti gba skirt lọ́wọ́ ẹ, àbí wọ́n ti gba ṣòkòtò lọ́wọ́ ẹ, wọ́n ti gbé skirt lé ẹ nídìí. Ó dẹ̀ ń pọkọ ẹni. After all, tó bá lọ bí iṣẹ́, èmi ni mò ń ṣe oúnjẹ fún. Ṣé mo yú? Obìnrin ló yẹ kó máa sọ̀rọ̀ ẹ̀. Obìnrin ló yẹ kó máa sọ̀rọ̀ ẹ̀ wípé mo fẹ́ ṣe oúnjẹ dọ́kọ mi. Mi sọ tẹ̀yìn tẹ̀ ń ṣe shift, because wọ́n ti ní tá bá sọ̀rọ̀, ká máa yan, ká má máa generalize ọ̀rọ̀. Mi sọ tẹ̀yìn tẹ̀ ń ṣe shift, bóyá o ti lọ láàárọ̀ àbí night ló ṣe, ìyàwó ẹ̀ ń lọ láàárọ̀, ó wá help ẹ̀. That is different. Èèyàn dáadáa ni ọkọ tó ṣàdúrà fún ni ẹ, ọkọ tó ń fi tọrọ lọ́wọ́ ọkọ tó fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run ni ẹ. Ìyẹn yàtọ̀. Bọ́ oníṣẹ́ alágbọ̀ wà wá jókòó, ẹlòmíì Netflix àti fóònù ló máa tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Mo sọ wípé tí irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá ń gorí àyà obìnrin, ó dàbí ìgbà tí ọmọ èèyàn bá ń gorí èèyàn, bí ìgbà tí ẹ̀gbọ́n èèyàn bá ń gorí èèyàn. Ẹ mọ bó ṣe wà irritating tó wà disgusting tó, bẹ́ẹ̀ la ṣe máa ń feel. That is why you see a woman, ẹ lọ wádìí gbogbo ẹ̀yin ọ̀lẹ ọkùnrin alápá má ṣiṣẹ́, tí ẹ bá sọ wí ogun ni, tẹ́ ẹ bá sọ wípé ẹ fẹ́ gun àyà ìyàwó yín, irú yín ni ìyàwó yín máa ń sọ fún wípé ṣó ń jẹ ni. Irú yín ni ìyàwó yín máa wojú yín tó máa sọ fún yín pé ṣó mọ nǹkan míì náà ju wípé kò tiẹ̀ máa báyàn sùn lọ. Irú yín ni ìyàwó yín máa ń sọ fún yín pé ṣó mọ nǹkan míì ju pé kó máa báyọ̀ sùn lọ. Nígbà tó bá ti ṣe wàhálà lọ látàárọ̀, gbogbo ohun tó wà lọ́pọlọ yín ni bẹ́ẹ̀ ṣe máa kú mọ́lẹ̀ lálẹ́. Ẹ obìnrin mi àti ẹ̀sùn bẹ́ẹ̀ alátàn ni, á ní tó bá ti ṣe nǹkan tó máa ṣe kó o dìde. Á ní tó bá ti ṣe tán kó o dìde, á lóun fẹ́ sùn. Ẹ wá ní kò wà begmatic, kò wà romantic. Báwo ló ṣe fẹ́ wà romantic nígbà tó jẹ́ pé àdìmẹ́rù gan ni ẹ́, nígbà tó jẹ́ wípé àṣìrà ọjà ni ẹ́? Ẹlòmíà lóun fẹ́ fẹ́ yàwó kejì, ẹlòmíà lóun máa kọ obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ bá kọ obìnrin, ìyàwó yín á lọ máa ṣe alihamdulilayi, alihamdulilayi rọ̀bìlì alámì ni. Wọ́n á bá obìnrin míì dúpẹ́ lọ́jọ́ tó bá fi ilé ọkọ ẹ̀ sílẹ̀. Ìyẹn tún kọ́. Wọ́n á bá obìnrin míì dúpẹ́ ní ọjọ́ tó bá yarí, tó bá kúrò lé ọkọ ẹ̀. Wọ́n á ní ó ti, wọ́n á ní ẹ̀rọ obìnrin tó kúrò ní ọkọ rẹ̀ tí gbogbo ẹbí àti ará ń bá yọ̀ wípé o ti bọ́, o ti kúrò nínú ìdè. That is how useless such man is. Ṣáàrírú ẹ̀ ni. Ṣáàrírú ẹ̀ ni. Wọ́n á ní abẹ́ ẹ yọ o, abẹ́ ẹ dúpẹ́ o, Ọlọ́run ṣeun o, o ti kúrò nínú ìdè. Ọkùnrin míì ní ìdènà àti ogun má ṣe rere tó ń ja ìyàwó ẹ̀. Owó tí obìnrin míì ní, ó ti tó kọ́lé, ó ti tó ṣe nǹkan rere, ọkùnrin ló gbà lọ́wọ́ ẹ̀. Lórí gbogbo ẹ̀ náà, kò sí ọ̀rọ̀ àlàáfíà jáde lẹ́nu yín. Èyí tó ṣe tí ò dá lẹ́ máa rí wí. Èyí tí ó ṣe tí ò dá lẹ́ máa rí rí. Àá máa sọ̀rọ̀ nípa ìyàwó kejì, ẹ wá máa ṣẹnu yàmàyàmà, ẹ máa sọ̀rọ̀. Ẹ̀yin tó wo yín ò fẹ́ ìyàwó kan. Ẹ̀yin tí owó yín ò fẹ́ ìyàwó kan. Àwọn obìnrin kan wà tó jẹ́ wípé tó bá ní 50 million, tí ọkọ wọn bá nídìí ₦49,500,000, wọn ò ní rò lẹ́ẹ̀mejì kan tó kó sílẹ̀. Kí ni ìdí? Wọ́n mọ̀ wípé nǹkan bá ṣe fọ́kọ wọn ò pé kò gbé. Wọ́n mọ̀ wípé nǹkan bá ṣe fọ́kọ wọn kò gbé. Àwa kan wà tó jẹ́ pé nǹkan bá ṣe fọ́kọ wa, investment ni. Irú mi máa ń wá opportunity láti tètè náwó, nítorí mo mọ̀ wípé ọjọ́ tí mo bá fẹ́ gbà, ìlọ́po 10 ni màá fi gbà. Ṣé irú ọkọ bẹ́ẹ̀ ni ẹ́? Bóyá òun ni mo ṣe máa ń rò wípé gbogbo obìnrin gbọ́dọ̀ support ọkọ. Bóyá torí pé èmi ń ṣe síbi tí mo ti fi ń gba ìlọ́po 10 ni mo ti believe wípé kí ni kí ló máa ṣe obìnrin tí ò ní. Bóyá ibi tó kọjú sí mi nìyẹn, like some people have been saying. Bóyá ibi tó kọjú sí mi nìyẹn, bóyá mò ń ṣe sí ibi tó lérè. Tí ọkọ mi bá fi 20,000 sílẹ̀, tó bá ń jẹ ọbẹ̀ 50,000, ó mọ̀. Báwo ni ò ṣe ní mọ̀ nígbà tó yẹ pé ní ọ̀pọ̀ ọgbà àjọ máa lọ sọ́jà ọ̀hún gan ni?
Tó jẹ́ wípé ibi tó bá park sí látútù fún mi lówó mi wípé my dear, owó yẹn ò tó gbà sí. Báwo ni ò ṣe ní mọ̀ nǹkan tó ń lọ lọ́jà? Tí mo bá sí ọbẹ̀ ìfà tó bá fún mi ní 20,000, tí mo bá sí ọbẹ̀ 25,000, ó mọ̀, ó máa ṣàdúrà fún mi. Good, thank you, my wife, wàá ṣoríire. And that moment is always priceless to me. Thank you, my wife, wàá ṣoríire, àwọn ọmọ alálùbáríkà nínú ilé mi. Ah, ìyẹn go, that moment is always priceless to me. Ìyẹn wàá tán o. He will always be looking for a way láti san owó yẹn padà. Kò ní fún mi padà kí n má bàa find it offensive, kí n má bàa máa sọ wípé, ah, ṣé mi wàá lè ṣe kinní kan kinní kan. But in a way, ọ̀nà tí màá fi gbà á lọ́jọ́ tí owó yẹn bá padà dọ́wọ́ ẹ̀, èmi gan á máa tún look forward to ọjọ́ tí màá cover. Ọjọ́ wo ló tiẹ̀ sọ fún ìyàwó ẹ̀ pé, ìyàwó ìyá alágbájá, mo rí ìgbìyànjú ẹ̀ nínú ilé yìí, á dáa fún ẹ? Ọjọ́ wo ló pe ìyàwó ẹ̀ tó ní, umu, mo rí ìgbìyànjú ẹ̀ nínú ilé yìí, ojú ò ní tiẹ̀, ò ní dààmú? Àfẹ́bú, àfi condemnation. I'm always right. I am the man. Are you truly the man? Iwájú ilé mi bí ń sìn. Àná, à ń bá àwọn obìnrin kan sunkún. Táwọn lápò ń gbá wọn lójú, tán ń gbá wọn lórí nítorí pé wọ́n jẹ ìgbèsè. Ẹni tó wá, ẹni tó lọ, ẹni tó lọ́kọ wà nínú wọn. Ẹni tó lọ́kọ wà nínú wọn. Ẹ̀yin category ọkùnrin kan tún wà o, tẹ́ máa wá fẹjọ́ sùn mí. Ìkan ti dọ̀tá mi báyìí. Mò ń rí comment ẹ̀ káàkiri abẹ́ àwọn comment section tó ń pè mí ní bad woman, tó ń pè mí ní túlétúlé, tó ń pè mí ní dalérú dalérú. Kí ni mo dẹ̀ fi dalérú? Ẹ máa gbọ́ o, ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ o, ohun tí mo fi dalérú rèé o. Ó wá bá mi, ó pè mí, ó ní, Alájà Mẹ́wọ̀láká, ó fẹ́ fẹ́ yàwó kejì. Mo ní kí ló dé? Ṣó kò wù yín ni kẹ́ ẹ fẹ́ yàwó kejì? Torí nǹkan tí máa ń béèrè nìyẹn. Tó bá ló kò wù ẹ́ látọkàn ni, màá sọ fún ẹ, ṣé o ti bá yàwó ẹ sọ? Irú ẹ̀dá wo nìyàwó ẹ jẹ́? Báwo ni ilé ṣe rí? Ṣùgbọ́n tó bá sọ wípé torí pé ìyàwó ẹ ò fi ẹ́ lọ́kàn balẹ̀ ni, màá sọ fún ẹ wípé that is a wrong motive of trying to get married. Màá ní kó jẹ́ ká kọ́kọ́ yanjú kí ló fà á, kí ló rò wípé ó fà á tíyàwó ẹ ò fi fi ẹ́ lọ́kàn balẹ̀. Ó kàn jẹ́ wípé most of èèyàn obìnrin, à ń torí ọjà yín jà, ọjà níta ló ń jà lẹ́kùnlé òun ni. Tẹ bá mú orógun tí mo máa ń jà lẹ́yìn nítorí ọ̀rọ̀ yín, ẹ máa wò wípé àṣẹ Mẹ́wàá náà ló ń sọ̀rọ̀ báyìí. Kí ló fà á? Ẹ jẹ́ àkọ́kọ́ wá ìdí tíyàwó yín ò fi fi yín lọ́kàn balẹ̀. Ó ní kò mọ̀ọ́re. Mo ní ẹ tí ì sọ àwọn reasons for me, ẹ fún mi, you understand? Ẹ sọ fún mi, ẹ fún mi láwọn instances nǹkan tẹ́ ẹ ṣe fún tí ò fi mọ̀ọ́re. Ó lóun, ẹ máa gbọ́ o, ó lóun ti dá lókòwò bí ẹ̀ẹ̀mẹ́fà tí igbá yẹn ti run o. Mo ní alápàrútù náà pẹ̀lú obìnrin bẹ́ẹ̀. Ó ní ayé yín á dáa o. Mo ní ta ló ń ro oúnjẹ sílé? Ó lèmi ní alájà, gbogbo nǹkan ni mo rà sílé, èmi ni mo ń sanwó school àwọn ọmọ mi, èmi ni mo ń sanwó ilé. Mo ní that is very good of you. Èló ni ẹ kọ́kọ́ fi dá lókòwò lákọ̀ọ́kọ́? Ẹ máa gbọ́ o, èló lẹ kọ́kọ́ fi dá lókòwò lákọ̀ọ́kọ́? Ó lóun fún ní 500,000. Kí ló fi ń tà? Ó ló fi ń ta provisions. Good. Ọmọ mélòó ló bí fún yín? Ó lóun ó ti bí ọmọ mẹ́rin fún òun. Ọmọ ọdún mélòó ni last born yín? Ó ní 6 months ni last born òun. That means wípé ọmọ àkọ́bí yín ò ti lè ju ọmọ ọdún 10. Ó ní ó ti pé ọmọ ọdún 11. Good. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ máa ń rà sílé?
Ó lóun ò kì í rà sílé, òun máa ń fún lówó ni kó lọ rà á. Èló lẹ máa ń fún lọ́sẹ̀ àbí lóṣù? Ẹ̀yin ọkùnrin, mo fẹ́ kẹ́ ẹ máa mú tiyín nínú ọ̀rọ̀ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ yín ajẹ̀bí má mọ̀ níyìn o, ìkà abaniláyé jẹ́, abaniláyé jẹ́ níyìn o. Mo ní èló lẹ máa ń fún lọ́sọ̀ọ̀sẹ̀ àbí lóṣooṣù wípé kó fi ra oúnjẹ sílé? Ó lóun ò lè sọ iye pàtó. Ó ní anytime tó bá ti sọ wípé àwọn ní ìdí nǹkan nínú ilé ni òun máa ń fún lówó kó lọ rà á. Good. Ẹ kàn wá bá mi fi ojú inú wò ó. Ó kéré jù lọ́sẹ̀, ó kéré jù lọ́sẹ̀, ẹ̀ná èlò nínú ilé? Ẹ máa gbọ́ answer o. Ó ní òun ná at least 25,000 nínú ilé lọ́sẹ̀. Mo ní ṣé nínú 25,000 yìí, ṣé iná igi lẹ̀ ń dá nínú ilé àbí gas? Ó ní gas. Mo ṣe nínú 25,000 yìí ló ti máa repo, ló ti máa rata, ló ti máa ra diaper, torí ẹlẹ́ẹ̀lọ́mọ 6 months? Ó ní ṣé kò tó ni? Mo ní rárá, mi ì sọ wípé kò tó, mi ì sọ wípé kò tó. Mo kàn fẹ́ béèrè ni. Ẹ pè mí ní ṣe bówó yín lẹ́sán, ẹ pè mí kájọ yànnà náà lọ ni, torí pé ẹ fẹ́ kí n bá yín sòótọ́ ọ̀rọ̀ lẹ ṣe pè mí. Mi tí mo bá dẹ̀ ṣì yín lọ́nà, Ọlọ́run á bí mí. Ó ní òkè. Ó ní nínú gbogbo ẹ̀ ni, tí gáàsì bá tán, tí gbogbo ẹ̀ tán, gbogbo ẹ̀ náà, oye tẹ́ ẹ ná jù lọ́sẹ̀ ní 25,000. Mo ní ẹ jẹ́ ká multiply ẹ̀ by five, ká má sọ wípé by four, torí oṣù míì a lè rọ́ṣẹ̀ márùn-ún, ká pè ní ₦125,000. Èló ni wọ́n ń ta diaper tí ọmọ yín lò?